Report suspicious activity and wildlife crime.
To promote Nigeria's national parks. To promote wildlife law enforcement. To raise awareness of the dangers of illegal bushmeat. Nigeria can go from crisis to becoming a leader in conservation.
So let's
يا بشير الله يا رسول الله محمد يا رسول الله يا بشير الله يا رسول الله.
Owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú?
Like, what is your account balance?
Kí ló ń dín? Kí là ń tẹ̀lé tó àtàtà ó yá kájọ kọ́kọ́ o. Àǹtí Àríkẹ́, Sisi Chioma, àǹtí Àmínà, ẹ wá kájọ jẹ̀gbádùn kí là ń ṣe.
Gẹ́gẹ́ bí oúnjẹ ìlú mi,
Kí là ń ṣe?
Gẹ́gẹ́ bí oúnjẹ ìlú mi, gẹ́gẹ́ bí original ọmọ Ọ̀ṣun State, ẹ̀fọ́ rírò ló máa wà bẹ́ẹ̀. Olóòtú, ṣé ẹ fẹ́ má bínú o, ẹ̀yin náà ń jẹ àjọ oúnjẹ ni, ẹ dẹ̀ mọ̀ pé oúnjẹ yìí dùn. Ṣé ìgbà tí bá sọ̀rọ̀ pókè, this food is sweet.
Kí là ń tẹ̀lé tó àtàtà ó yá kájọ kọ́gbọ́n o.
News tonight. President Bola Tinubu enjoins Nigeria to support federal government developmental initiatives. Muslim faithful in Lagos State joined their counterparts across Nigeria in the world to mark Eid Kabir. Lagos State government plans to issue vehicles ownership certificate to people. Good evening. Welcome to NTA Lagos Channel 10 News at 7. I am Oluwabukola Akande. President Bola Tinubu has joined Nigerians to keep hope alive, work with the federal government to actualize its laudable initiatives, and reset assures that their perseverance will see the nations through its socio-economic challenges. He gave the message after observing the Eid al-Adha prayers at the Dodan Barracks prayer ground in Lagos. Musa Toliat completes the report.
Selfless service of Prophet Ibrahim was the reason for the convergence of Muslim faithful to observe the two Raka Eid al-Adha prayers.
Fear Allah as you should be feared. Do not die except as a Muslim in total submission to Allah. It is important to note that for any meaningful progress, success, achievement, national development, there must be a certain level of sacrifice, commitment, and dedication and concerted effort.
President Bola Ahmed Tinubu, who joined him for the Eid al-Adha prayers, reemphasized his commitment towards giving impactful leadership while enjoining Muslim faithful to supplicate, to ask Allah for divine guidance to turn the fortunes of the country around.
Have faith in the country. Have faith in yourself, believing that you, as a citizen of this country, you must join hands. No religious identity, Live with one another in joy and prosper. Tribal identity. Live with one another in joy and prosper.
Deputy Governor of Lagos State, Obafemi, says there is need for Nigerians to see the prevailing economic conditions as one of the sacrifices required to move the country forward.
For us as Nigerians to love our country more, be ready for sacrifice, all of us, not just the ordinary citizen, but everyone, no matter how big we think we are, so that we can build a country that all of us will be proud of.
For things to get better, sometimes we have to go through some form of pain to reap the gains. And that is what today Eid al-Kabir symbolizes.
Eid al-Adha is one of the two important festivals in Islam. It is celebrated in the 12th month of the Islamic calendar. In Lagos, Musa Toliat, NTA News.
Muslim faithful around Surulere area of the state also joined their counterparts across the world in fulfilling the religious rite of Eid prayer at the Teslim Balogun Stadium. Jesuton Moses brings us more from the venue. The report.
Hasten up to the prayer ground in order to catch up with the two rakat prayer, which usually precedes the slaughtering of sacrificial animal. Slaughtering of sacrificial animal.
Allahu Akbar. Allahu Akbar.
The chief imam of Surulere Central Mosque, Ali Olukayode Atanda, highlighted the benefits and blessings of obedience, self-sacrifice, and patience as demonstrated by Prophet Ibrahim.
Obedient child, we have to emulate him because Allah subhanahu wa ta'ala make him so gentle.
We need to support our local leaders, our state leaders, and our nation leaders, which is our president.
Other faithful at the ground also shared their feelings.
We hope that all of us will be patient, as Anabi Muhammad sallallahu alaihi wasallam said, that we should be patient in everything we do in life.
A lot of masses need help. We need help. We need help. And they're looking forward to the new president. And by the grace of God, the new president knows the feeling of the people. He's among us. He's our own. He knows everybody. He knows how we are feeling.
And is capable to lead us to the best place. He will do everything possible to make sure that the economy back to the normal footing.
I wish everybody a Eid al-Kabir, and I pray that God answer all our prayer during this period. The new administration would make this country better. All our prayer will be answered. Allah would accept our sacrifice and give us all the reward.
The privilege of slaughtering and sharing of the sacrificial animal, according to Islamic injunction, can still be enjoyed for 3 days. In Lagos, Jesuton Moses, NTA News.
As Muslim faithful celebrate the Eid al-Kabir, the ever-busy Lagos road were devoid of the usual congestion. Uwambufo we will monitor traffic situation in some parts of Lagos now reports.
Occasioned by the hustling and bustling of Lagosians commuting from one end of the state to another was significantly less today. Residents around areas such as Ojuelegba, Yaba, and Teslim Balogun roads said the hitch-free traffic gave them the opportunity to participate in the Eid prayers on time.
Very fewer vehicles are on the applying the road, and I think everybody is at home now, or majority of us were at home, trying to slaughter our rams, trying to attend to our loved ones, trying to attend to our guests and visitors, and our neighbors who have been very friendly with us.
A lot of people want to take advantage. What are the advantages? Maybe over speeding, maybe trying to maybe park unnecessarily, but they should use the opportunity they have to make use of the road. That is to say, they should also give a preference to other road users.
Others said the traffic decongestion was because many people traveled outside the state to celebrate the festival or spend the holidays.
Today, like as it is supposed to be like a fun day for other people, but as it is, it's only for the exclusive, those who have the money.
Those who are connected with the government, those who have access to funds. Majority are in their houses, having no place to go. What do you expect them to do? They have nothing to do than to hide themselves in their houses, because going out is about spending.
However, road users were enjoined to be mindful and always comply with traffic rules. In Lagos, Wabufonwoye, NTA News.
The Lagos State government is set to commence the issuance of proof of ownership certificates to vehicles owners across the state. This was made known at the Media Interactive Forum organized by the Ministry of Transportation in collaboration with the Federal Road Safety Corps in Lagos. Again, Musa Toliat has the details.
The increasing volume of vehicles on Lagos roads and the continued incidents of vehicle theft require a more effective initiative to curb the menace.
That the proof of ownership certificate
This gathering is therefore a platform for the Lagos State Ministry of Transportation to intimate the public on the plan to subsequently link the identity of owners to their vehicles through the proof of ownership certificates.
Having critically reviewed the challenges encountered in ensuring promotion of safety and security of life and property through the issuance of POC, proof of ownership, nationally, and especially in our dear state, Lagos State.
Part of the benefits enunciated by the organizers is that a national database of vehicle owners can be provided for law enforcement agencies to ease their operations in recovery of stolen vehicles and create a uniform licensing scheme nationwide.
DSS, police, they are always on track, I mean, checking all these criminals, and we can get that information through this database.
The e-proof of ownership certificate is going to actually aid our operation. It is necessary. It is desirable. In fact, for national security, it is unavoidable.
The initiative is also expected to curb the excesses of commercial transport operators.
When you want to enforce on commercial vehicle, they can just drive anyhow, which can lead to what? Accident on our road. We try to be mindful of their action. And Lagos State is coming up with something, which I should just maybe just mention it, that we are not going to allow individuals to register vehicle for commercial purpose, for passenger vehicles. It's going to be corporate. Once you are a corporate, you misbehave, revoke your license. Let them now do the monitoring and supervision of their what? Those their vehicles under their fleet.
Federal Road Safety Corps has the mandate to issue proof of ownership certificate at a fee of 1,000 naira, and its issuance does not nullify other existing vehicle documentation. In Lagos, Musa Toliat, NTA News.
We will be going on a break now. After this short timeout, the news continues. Stay tuned.
Jackpot of the week. Place bet and hit the jackpot. Log into the 1xBet account. The Take Part button. Place bet and take part in the jackpot draw. Feel like a winner with 1xBet. Use promo code to get a bonus on your first deposit.
It's more tonic, tonic. It's the reason to the last drop to it brings it.
Maltonic is enriched with vitamins and minerals, that rush of vitality you need to reach greatness.
It's Maltonic time.
Lucky Spring from 1xBet. Take part in promotion with cool prizes. Bet on the any sports events. Get tickets. Have a chance to win cool prizes. The more you bet, the greater your chances. Use promo code to get a welcome bonus right now.
Welcome back and thanks. If you are just joining us, this is NTA Lagos Channel 10 News at 7. Now on entertainment news. Afrobeat sensation Seyi Vibez announces free show for Ikorodu residents.
Let's join Augusta Ashionye for these and more stories on entertainment.
Seyi Vibez announces free show for Ikorodu residents. Since the release of his debut album, Billion Dollar Baby, in 2022, Seyi Vibez has been on an ascension with his music, winning him millions of new listeners and rocketing him into the mainstream. The Afrobeat superstar is set to delight his Ikorodu fans with a free show. In a post on his social media handle, Seyi Vibez shared that it's been 3 years since his last show in Ikorodu, and it was long overdue for a homecoming. In another report, after 7 weeks of intense competition, Umunakwe Nwajiaku has emerged the winner of the 2023 edition of High Life Fest, sponsored by High Life Lager. As the winner, Nwajiaku, who beat 15 other contestants to clinch the trophy, received a cash prize of 10 million naira, a 7 million naira video production deal, and a 2 million naira album record deal. The fest had celebrity judges such as Nollywood film and music best Jennifer Eliogu, David O. David, and Totsi, with some of Nigeria's finest producers. On the foreign scene, hikers have found human remains in a California mountain area where Britain actor Julian Sands went missing 5 months ago. The remains were discovered near Mount Baldy in Southern California, the San Bernardino County Sheriff's Department said. And that's all on entertainment news. I am Augusta Asionye.
Up next is Sport Updates with Olumide Eguntola. The report.
Three, Amusan slightly sluggish out of the blocks. Tia Jones now being challenged by Camacho Quinn. Amusan trying to pressure Jones, Camacho Quinn, Amusan coming between the two. It's Camacho Quinn from Amusan, 12.44 unofficially the winning time.
World 100 meters hurdles champion Tobi Amusan emerged third at the 2023 Ostrava Golden Spike Tuesday evening in Czech Republic at the World Athletics Continental Tour Gold Level Series.
Tia Jones held her best very well to get by the pressure on the outside there. 12.44 for Tia Jones, tying her season best just outside her lifetime best performance.
She ran 100 meters hurdles of the event in 12.47 seconds behind her counterparts from Puerto Rico and the United States.
Camacho Quinn, a meeting record, is the Olympic champion prevails over the world record holder.
In teqball, the pair of Funsho Samson and Rasheedat Salau cruised into the history books as the first Nigerians to clinch gold in any teqball international event, after defeating their counterparts from Madagascar and finished as the best African team in the mixed doubles event. Nigeria number one Victor Oyemade ended his first international championship with a silver medal after losing to his Cameroonian counterpart in the men's singles final. Josh Samson also won silver medal in the grand finale of the teqball men's doubles event. In another development, Olympic gold medalist Chioma Ajunwa has advised students and young sportsmen and women to avoid use of drugs because of the negative implications on Earth and their future. Chioma, who is also the ambassador of the National Drug Law Enforcement Agency, NDLEA, cautioned against drug abuse and illicit trafficking.
We are trying to see how we can curtail the use of illicit drugs in sports and in our community.
In boxing, it was all through at the 128th edition of the Lagos Boxing Show, held at the Teslim Balogun Stadium, Lagos. The 10 bouts featured were keenly contested with excitement.
They require a lot of sponsor, money, and the sponsor for the school because of them they are going to school.
Some of the coaches emphasized need to support boxing clubs in the country. With Sports Update, Olumide Guntola, NTA News.
And that concludes the news. Benga Oloyede is standing by for news in Yoruba translation. Good evening. I am Oluwabukola Akande. Stay tuned.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí, a sì kí gbogbo múmìnì òdòkú ayẹyẹ ọdún Iléyá. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ sọ ìrètí wọn dọ̀tun nípa ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti lè lo ìlànà ọ̀tun ohun ìpilẹ̀ṣẹ̀ iṣẹ́ ṣíṣe. Bákan náà kí wọ́n sì fọkànbalẹ̀ wípé ìfaradà wọn ni yóò mú kí orílẹ̀-èdè yìí bọ́ kúrò nínú gbogbo àwọn ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí.
bọ́ kúrò nínú gbogbo àwọn ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Bọ́lá Ahmed Tinubu gbé gbólóhùn ọ̀rọ̀ náà kalẹ̀ lẹ́yìn àdúrà tí Eid tó wáyé ní gbangba wálíà Dọ̀tán Bárèkì tàwọn ológun tó wà ní ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn wa Musa Toliat tó ṣe àkójọpọ̀ ìròyìn sọ wípé aláìní mọ̀tara ẹni nìkan tí mímọ̀ ìwúlò ẹbọ rírú tí Ànábì Ibrahim ló ṣokùnfà ìparapọ̀ tàwọn múmìnì òdodo ló fa ìdí pàtàkì àkànṣe àdúrà fún ti Eid ti ọdún yìí. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu tó darapọ̀ mọ́ ìpéjọpọ̀ ti àdúrà Eid túbọ̀ tẹnumọ́ nínú akitiyan òun ìlàkàkà rẹ̀ nípa ṣíṣe àfihàn aṣáájú tó tó gbangba sùn lọ́yẹ́ ní ìgbà tó ń gba àwọn múmìnì òdodo ní ọ̀rọ̀ ìyànjú, rọ̀ wọ́n láti rawọ́ sí Allah fún ìtọ́sọ́nà tí yóò túbọ̀ ṣe àǹfààní ìyípadà rere fún orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni igbákejì ìpínlẹ̀ Èkó Dr. Ọbáfẹ́mi Hamzat sọ wípé kí àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà rí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà gẹ́gẹ́ bí ọ̀kan nínú rírú ẹbọ àti túbọ̀ mú orílẹ̀-èdè yìí tẹ̀síwájú. Àwọn múmìnì òdodo káàkiri agbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó ni wọ́n darapọ̀ mọ́ àwọn ìyókù ẹlẹgbẹ́ wọn káàkiri àgbáyé láti ṣe ohun tó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn mùsùlùmí láti parapọ̀ níbi àdúrà tó wáyé fún ti ọdún Eid ní pápá ìgbábọ́ọ̀lù Teslim Balógun. Akọ̀ròyìn wa Jésùtàn Moses tó mú ìròyìn wá sọ wípé gbogbo àwọn múmìnì òdodo ni wọ́n parapọ̀ sílẹ̀ gbangba wálíà láti ṣe àkànṣe àdúrà kí ó tó di wípé wọ́n tẹ̀síwájú pípa ẹran àgbò. Imam àgbà mọ́ṣáláṣí Sùúrùlérè Ali Olúkáyọ̀dé yànnàná àwọn ìbùkún àti ìgbọràn òun ríru ẹbọ nínú ìwà pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí ànábì ṣe ṣe àwòkọ́ṣe rẹ̀. Bákan náà ni àwọn múmìnì òdodo níbi ìpéjọpọ̀ náà sọ méní méjì ìdùnnú ọkàn wọn fún ẹ̀mí wọn tó ṣe ọdún yìí láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni àwọn àǹfààní tó ń bẹ nínú pípa ẹran àgbò gẹ́gẹ́ bí ohun ọ̀sìn fún pínpín fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn Islam ló jẹ́ ọ̀kan nínú èyí tí àwọn èèyàn lè jẹ ìgbádùn rẹ̀ fún ọjọ́ mẹ́ta. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti bẹ̀rẹ̀ ìpínfúnni ìwé ẹ̀rí ìdánimọ̀ ọkọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ní ọkọ̀ káàkiri àwọn ìpínlẹ̀. Gbólóhùn ọ̀rọ̀ náà ló jẹ jáde níbi ètò ìfomijomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn èyí tí ẹ̀ka tó mójútó ìrìnnà ọkọ̀ lábẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Èkó àti ìbáṣepọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ ojú ọ̀nà tìjọba àpapọ̀ ẹ̀ka tìpínlẹ̀ Èkó ṣolùgbọ̀wọ́ rẹ̀. Akọ̀ròyìn wa Musa Toliat tó mú ìròyìn wá sọ wípé bí ọkọ̀ ṣe ń pọ̀ sí lójú pópónà márosẹ̀ tìpínlẹ̀ Èkó àti bí wọ́n ṣe ń jí ọkọ̀ gbé ló ṣokùnfà títúbọ̀ gbé ìgbésẹ̀ láti dènà àwọn ewu ọ̀hún. Ìdí pàtàkì náà ló fa àtàrí ìpéjọpọ̀ àpérò fún tàwọn ẹ̀ka ìrìnnà ọkọ̀ ìpínlẹ̀ Èkó láti tìmọ̀tìmọ̀ sọ fún àwọn ará ìlú lórí ìlànà àti ètò lórí ọ̀nà àsopọ̀ àtẹ̀lé ìdámọ̀ ìwé ọkọ̀ àti ẹ̀rí tó dájú fún gbogbo àwọn ọlọ́kọ̀. Bẹ́ẹ̀ ni nínú àǹfààní tí olùgbọ̀wọ́ ètò náà fẹnubà ní láti ní ojúkò àpapọ̀ tàwọn ọkọ̀ nínú ìlànà òfin tàwọn àjọ adámọ̀lẹ́kùn láti lè mú kí nínú ìlànà òfin tàwọn àjọ adámọ̀lẹ́kùn láti lè mú kí gbígba ọkọ̀ tí wọ́n jí gbé di ohun ìrọ̀rùn àti láti pèsè ìwé ìrìnnà ọkọ̀ tí yóò wà ní ìbámu káàkiri orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni wọ́n ti pa láṣẹ fún àwọn àjọ ẹ̀ṣọ́ ojúnà tìjọba àpapọ̀ láti máa tẹ̀jáde ìwé ẹ̀rí ìdánimọ̀ ọkọ̀ ní ẹgbẹ̀rún náírà. Tọ́ àsùnjì lórun tà ṣálẹ̀ ìní Jésù tọ̀ Moses wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún iná èdè Ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kìyìn ire o.
Mɛ kudo wulewenu mɛ kudo to do kwavɔ ní die sọ NTA Jesuton Moses wɛ lele dɔ. O togogan Bola Ahmed Tinubu ko kpayi o togbo Nàìjíríà tán lẹ́ẹ̀kpó dɔ yẹni ti dɔ àdɔgbígbó to togbo lọ́mẹ bọ́sọ́yòdè to toyilomɛ Dɔ ena yɔ na togbó Nàìjíríà tɔn togbó lɔmɛ bɔsɔ yóò de he to toyi mɛ dɔ ena yɔ na togbó Nàìjíríà tɔn do gbɔn azɔn wa dokpɔ hɛ togbó hɔlu nado ɖeke mɔ dɔ tito mɛ he ko tito ayi dìn he ko ba yi ko tito ayi dìn he ko ba yi to Teslim Balogun sí àìhún tàdí tó àwọn ní mátìmá filẹ̀ tó fi lè òye nà pọ́tẹ́ dọ́mọdọ̀ yìí kò dẹ èyí òdẹ he ayi haka wẹnà he nọ kò dẹ he jẹ òlà kòjé tó nù wà tẹ̀ wẹ̀ mẹ́yìn lè má mú da hó ná mọ́ṣáláṣí sùn lè tán yìí òde he nọ̀nù kan náà tó kò dẹ náà wò sísàfilẹ̀ tó nù ìwà lọ́tẹ̀ èdò yá dọ̀ òpọ́n tí tó òkú lọ́mẹ náà yìí mẹ́ yìí òṣìṣẹ́ mẹ́nu lẹ́kọ́ ònù àpàjẹ́ èyí de Ibrahim bayi yóò de na kọ́ àlọ́ náà yẹ náà tó mọ̀ dọ̀ òmẹ̀kpó wẹ̀tò èdè yìí tó sàn vọ́ náà ló dàgbé gbódò dọ̀ yẹsọ́ yóò mẹ̀ he wíwẹ́ bọ̀ fá tó tó yìí dó mẹ́ dọ̀ yẹn náà yán tó nù ìwà ìtọ́ lẹ́mẹ̀ kàfi dọ̀ tó tètò dé pé he yẹtò bàbá tó nùkàn yìí yé de tìrì kàfi òtò bótàn bẹ̀bù. Mọ̀kẹ́ tó dín wẹ́ òkúrọ̀ àwọn onímọ̀ tẹ̀ họ́lù tó dín kò sẹ́wì tó dọ̀ yìí èdè yà dọ̀ èèyàn dé yìí mọ̀ dọ̀ yẹ bẹ́ẹ̀ ti dó òhun kun òun lẹ̀ tó àyè má tẹ̀lé mẹ́wẹ́ náà ti dó kun dèwé màá dé èdè yà dọ̀ òun lọ ìyẹn dédé títí tán títọ́ lọ wọ́n yóò dé àwọn onímọ̀ tẹ̀ họ́lù la tó ní pé yìí wá yìí tó àwọn onímọ̀ tẹ̀ mẹ́fìlẹ̀ bọ̀yẹ̀ láwọn tó ń wà lọ tó dín dọ̀ òmẹ́ ti dó òhun gbẹ̀lùhún kàbí òun ní pé tó àlè òjìgbọ́n wọ́n yóò dé yìí mọ̀ dọ̀ yìí òwe máa yọ̀yọ́ lọ èyí tó jẹ́ gbọ́nu nàdọ́mọ̀dọ̀ òtítọ́ lọ́wọ́ iná gọ́ àlọ́ nàdó káàfọ̀ àyè náà òun fìfin náà gbẹ̀tọ́lẹ̀ àjòtọ́lẹ̀ tó òun fin ẹ má nàbọ̀ àwò náà ètò dín òtù náà mẹ́dẹ́ ìfihàn òun ẹ má sì gámọ̀ fi rẹ bọ̀ bẹ̀dọ̀ èjì. Ẹ hà fọ náà lọ́tò fọjá yẹ kájọ sọ tó kúnà sí òyìn kọ́mẹ̀ mẹ́kúrò tó rí dọ̀.
يا بشير الله، يا رسول الله، محمد يا رسول الله.